Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run wa gbé ọ̀gá yìn ológo fún wákàtí ìgbà ọpẹ́ wa. Olúwa gba ìyìn wa. Ọlọ́run wa gbàdúrà ẹnu wọn tó kù láyé wa lórúkọ Jésù jẹ́ ká lè lò fún ògo rẹ̀. Lónìí wá ràn wá lọ́wọ́. Kọ ọ̀rọ̀ rẹ sókàn àyà wa ní orúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Ọ̀rọ̀ tòní ò gba ariwo rárá. Ó jí ọ̀rọ̀ tó jìn tó sì yẹ fún àrònú sí. Àìlàsọ Ọlọ́run pàràkà ni ohun àpérò gbogbo ọmọ eriwo. Lónìí Ọlọ́run ní kí n bá ń sọ lórí òpin gbogbo ọ̀rọ̀ náà. Ẹ kọ́lẹ̀. Awírún awígba, ẹni tí ó gbọ́ á gbọ́, ẹni tí ò ní gbà kò ní gbà. Oríṣi ọmọ méjì ní ń bẹ láyé. Àbí ìkọ́, ìyẹn jàre òbí ẹ̀, àkọ́ ọgbà ó jẹ̀bi ara ẹ̀. Òpin gbogbo ọ̀rọ̀ náà. Ìwé Oníwàásù orí 12. Oníwàásù orí 12, mo ka ẹsẹ̀ méjì tó parí ẹ̀, òpin rẹ̀, ẹsẹ̀ 13 àti 14. Òpin gbogbo ọ̀rọ̀ náà tí a ti gbọ́ ni pé lábẹ́ ìpàgọ́ yẹn màpá ti gbọ́ ọ̀rọ̀ gan-an. Kódà bá a bá gbọ́ míì mọ́, èyí tá a ti gbọ́ yẹn ti tó fún wa tí a bá tẹ̀lé láti mú wa délé. Ẹ wá gbọ́ o, ọ̀rọ̀ kan lèèyàn gbọ́ tí ìgbọ́ míì lè wò. Oúnjẹ kan lèèyàn jẹ láì jẹ májèlé tí ò sì ní jẹ míì le. Oorun kan lèèyàn sùn tí ò ní sùn míì mọ́. Tó bá jẹ́ pé ètò ó gbọ́ tó gbogbo fi dópin rè, gbọ́ dáadáa o, jẹ́ ó yé ọ o. Òpin gbogbo ọ̀rọ̀ náà tí a ti gbọ́ ni pé bẹ̀rù Ọlọ́run kí o sì pa òfin rẹ̀ mọ́, nítorí èyí ni fún gbogbo ènìyàn. English Bible sọ pé this is the whole duty of man. Èyí ni iṣẹ́ tọ́lọ́run retí kí gbogbo èèyàn ó ṣe. Tó o bá ń ṣiṣẹ́ fọlọ́run, tó o bẹ̀rù Ọlọ́run, tó o pa òfin rẹ̀ mọ́, iṣẹ́kíṣẹ́ ló ń ṣe kò ní ṣètẹ́wọ́gbà o. Bọ́ ọ bá ní Ọlọ́run pè ọ́, tàbọ̀ jára mọ́ sí Olúwa, tàbọ̀ òun wúlò nínú ìjọ, tó o bá bẹ̀rù Ọlọ́run, tó o pa òfin rẹ̀ mọ́, ọ gbàdá lẹ́bi lórí tó ń ṣe nígbẹ̀yìn ayé ẹ o. Òpin gbogbo ọ̀rọ̀ náà tí a ti gbọ́ ni pé bẹ̀rù Ọlọ́run kí o sì pa òfin rẹ̀ mọ́, nítorí èyí ni fún gbogbo ènìyàn láì dá ẹnikẹ́ni sí. Ọ̀rọ̀ kan náà tí pásítọ̀ ń sọ jáde lẹ́nu náà láàfin dá pásítọ̀ lẹ́jọ́ nígbẹ̀yìn. Ẹ gbọ́ o, ọ̀rọ̀ kan náà tí ẹ̀yin ọmọ ìjọ ń gbọ́ òun náà lọ́lọ́run ó sì kalẹ̀ lọ́jọ́ ọ̀dájọ́. Ẹsẹ̀ 14, nítorí pé Ọlọ́run yóò mú olúkúlùkù iṣẹ́ wá sínú ìdájọ́ àti olúkúlùkù ohun ìkọ̀kọ̀. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, máa yẹ kọ̀kọ̀ ayé ẹ wò. Àwọn nǹkan tó fi pamọ́, ntọ́ ọ̀fẹ́ ká yí ọ màmá ọ́, tọ́ ọ̀fẹ́ ká yí ọ bá ọ gbọ́ pọ̀ máa ṣe. Gbọ́ o, ohun tó ń fi pamọ́ lọ́dọ̀ olùṣọ́ àgùntàn rẹ, tó ń fi pamọ́ lọ́dọ̀ ọkọ rẹ, tó ń fi pamọ́ lọ́dọ̀ ìyàwó rẹ. Bàbá mi, ìyàwó rẹ ò gbọ́dọ̀ gbé kọ́ọ̀lù, kò gbọ́dọ̀ bá gbé kọ́ọ̀lù. Bọ́ wà léèwẹ̀, yóò máa sáré bọ̀ tọ́sẹ̀tọ́sẹ̀ lára.
Láti wá já set gbà lọ́wọ́ ìyàwó ẹ̀. Ta ní ń pè ọ́ tí ìyàwó rẹ̀ ò gbọ́dọ̀ gbọ́? Ìyàwó mi, ọkọ rẹ̀ ò gbọ́dọ̀ gba call. Ibikíbi ọba wà, yóò máa sáré bọ̀ ni. Tí wọ́n bá mú set ẹlòmíì ńlẹ̀, yóò jàgbà. Kí ló fi orí rẹ̀ táwọn èèyàn gbọ́dọ̀ rí? Kí ló wà lábẹ́ pillow ẹ yàtọ̀ sí Bíbélì? Kí ló wà nínú wọdúróòbù yàtọ̀ sásọ? Ṣé gbẹ̀tugbẹ̀tu ò sí ń bẹ̀? Kí ló rì mọ́ ṣọ́ọ̀bù? Kí ló rì mọ́lẹ̀ kó o tó kọ́lé? Ẹ̀yin ará, nítorí pé Ọlọ́run yóò mú olúkúlùkù iṣẹ́ wá sínú ìdájọ́ àti olúkúlùkù ìkọ̀kọ̀ ntí ń bẹ láàrin ìwọ àtọ̀rẹ́ rẹ, ìmùlẹ̀ tí ń bẹ láàrin ìwọ àtọ̀gá rẹ, ìmùlẹ̀ tí ń bẹ láàrin ìwọ àti ẹnìkan tí sì ṣèmùlẹ̀ ti Bíbélì, ẹni tó ń ṣe, ẹni tó ń ránṣẹ́ sí tó fẹ́ kẹ́nikẹ́ni ó mọ̀, ẹni tó ń gba nǹkan lọ́wọ́ ẹ̀ tó fẹ́ kẹ́nikẹ́ni ó gbọ́, ẹni tó ń tilẹ̀kùn mọ́rí ṣe ní yàrá, ohun tí ò fẹ́ káwọn èèyàn bọ́ ọ lẹ́nu rẹ̀. Ọlọ́run yóò mú olúkúlùkù iṣẹ́ wá sínú ìdájọ́ àti olúkúlùkù ohun ìkọ̀kọ̀, ìbáà ṣe rere, ìbáà ṣe búburú. Nínú ìwé Oníwàásù mo ti fẹ́ wàásù fún yín lónìí, ṣùgbọ́n n ò lè kó ìwé Oníwàásù láti bẹ̀rẹ̀ dópin kí n kà tán, ṣùgbọ́n n ó ṣe táwọn olóyìnbó ń pè ní summary fún yín, torí pé n tó parí ìwé Oníwàásù, ibẹ̀ mo ti kó wàásù òpin gbogbo ọ̀rọ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ la rí kọ́ nínú ìwé Oníwàásù. Látinú òrírí ni Solomoni ti ń wàásù fún wa. Tẹ́ ẹ̀ bá mọ̀, Oníwàásù nínú ìwé Oníwàásù, Solomoni ọba ni o. Ìgbà mẹ́ta lẹ̀dá ńlá kọjá láyé: ìgbà òwúrọ̀, ìgbà ọ̀sán, ìgbà alẹ́. Bí mo ṣe ń bá ọ sọ̀rọ̀ yìí, ọmọ ìgbà tó wà nú ayé rẹ. Àwọn kan nù yín wà ní ìgbà òwúrọ̀. Ìgbà òwúrọ̀ bẹ́ẹ̀ látọjọ́ tá a bá ti bí wa títí di ìgbà tá a bá ń pé bí ọmọ 40 ọdún, àárọ̀ la sì wà. Gbogbo ohun tí èèyàn bá fẹ́ ṣe láyé, ọyẹ́ ó ti tètè mú ṣe. Làwọn olóyìnbó ń sọ pé ẹni tó bá dìndìnrìn lọ́mọ 40 ọdún, dìndìnrìn rẹ̀ láéláé ni. A fool at 40 is a fool forever, kò lè gbọ́n mọ́. Láti 40 ọdún sí bíi 59, ìgbà ọ̀sán náà ìyẹn ìpẹ́. Ìgbà àárọ̀ ni máa pẹ́ jù, làwọn èèyàn sì máa fi ṣòfò jù. Ìgbà ọ̀sán ọ̀pẹ́ ẹni adógún ọdún fún ọmọ yọ 20 ọdún bò àkọ́lá. Tọ́ ọ bá ti wọ 40, ó rí bí gbogbo ó sì máa sáré lọ wẹ́lò, ó ti wọ 60. Tọ́ ọ bá ti wọ 60, alẹ́ ti bẹ̀rẹ̀. Gbogbo ń tọ́ yẹ kó o fàárọ̀ ṣe, tọ́ ọ bá ṣe, tọ́ ọ bá wọ 60 ọdún, ó di bọ́yá, ó di bọ́yá. Tọ́ ọ bá kíyèsí àwọn ìjọba wọn á ní tọ́ ọ bá ti lo ọdún 35 lẹ́nu sí àwọn 35, àwọn ti rò wípé wọ́n ń assume wípé kó o tó lè kàwé débi pọ́ bẹ̀rẹ̀ iṣẹ́, ó sá lò bí ọdún, ó ti lò bí ọdún 25 sẹ́yìn kó o tó lè kàwé gba sabuké tó fi bẹ̀rẹ̀ iṣẹ́ lábẹ́ ìjọba. Ọyọ pọ́nmọ ọdún 25. Wọ́n ti wá calculate ẹ̀ pé tó o bá ìsìsẹ́ sí àwọn fún ọdún 35, 35, àwọn ò sì ọlọ́ tó ṣe náà tó, torí wọ́n wòye pé ó ti yẹ kó wọ́n kó o ti pé ọmọ 60 ọdún. Wọn á ní kò síwọ́, fààyè lẹ́fẹ̀ẹ́ lómi, torí o ti wọ alẹ́ rẹ̀. Ìyókù tó kù tó lò lọ́ọ́ lò ń lé, má kú sí ẹnu iṣẹ́ wa, lọ́ọ́ kú lé. Tí o bá sì lo 35 years, tó o bá ipò ọmọ 60 ọdún, ọba kọjá pé o tí lójoogun ọdún lọ yẹn, tí jẹ́ kì í ṣẹjọ́ wọn, ìṣẹ́jọ́ ìjọba, ọpẹ́ o tó bẹ̀rẹ̀ ẹsẹ̀ ìjọba lábẹ́ ìjọba nù. Tó bá dẹ̀ ti wọ 60 ọdún, ìbá àjogún ọdún ló lò lẹ́nu iṣẹ́ ìjọba, wọn á ní kó o fi sẹ́lẹ̀ lọ́ọ́ kú lé.
Nítorí pé anytime lè lékú, o ti wọ 60, o ti bọ́ alẹ́ rẹ̀, o ti bọ́ àṣàlẹ̀. Ẹ̀yin ará, gbà mẹ́ta téèyàn ń lò láyé náà nìyẹn. Ó dùn wá, àìmọye ló fòrọ̀ rẹ̀ ló ṣòfò dànù. Wọ́n ní àgbàlagbà tó rẹrù tọ́tẹ̀pá ó tó fà lọ́wọ́, ẹjẹ́ awádìí lọ́wọ́ ẹ̀ bọ́ yóò ti fàárọ̀ sinmi. Ẹ̀yin ará, ìgbà mẹ́ta lèèyàn ńlá kọjá láyé. Ní ìgbà àárọ̀ Sólómọ́nì ló kọ ìwé òwe. Nígbà àárọ̀ rẹ̀, nígbà tí iná ń jó nínú ọkàn rẹ̀, nígbà tí ń sin Ọlọ́run tó mọ Ọlọ́run tó sì ń sìn ín, tó ní ìgbàgbọ́ nínú Olódùmarè tó ń ṣèfẹ́ ẹ̀, ló kọ ìwé òwe. Ó yẹ kẹ́yìn ọ̀dọ́ kẹ́ ẹ máa ka ìwé òwe tán lóṣooṣù. Ṣé ẹ mọ̀ pé bíi chapter bíi 29 ni? Tó bá jẹ́ mi nìwọ ni, ń bá mú chapter kan lọ́jọ́ kan lóṣooṣù. Kẹ́ ẹ máa kà tán, ọgbọ́n ń bẹ ń bẹ, ìmọ̀ ń bẹ ń bẹ, òye ń bẹ ń bẹ, ẹ wo ìjìnlẹ̀ ń bẹ ń bẹ. Tẹ́ ẹ bá ka ìwé òwe, ẹ̀yin ọ̀dọ́, tẹ́ ẹ bá mọ́nítọ̀ tó wà nínú ìwé òwe, yóò nira fún láti ṣiṣẹ́ gbé láyé. Ìwé òwe ni, ìjìnlẹ̀ ni. Nígbà tí Solomoni wà ní àárọ̀ ọjọ́ ayé ẹ̀ ló kọ ìwé òwe. Nígbà tí ń wọ ọwọ́ ọ̀sán, Solomoni bẹ́ẹ̀ sì ta sí àgẹ̀rẹ̀, ó ń ta sí àgẹ̀rẹ̀, ó ń ta sí àgẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀, búrẹ́dì ń di kú gan, mo ń búrẹ́dì lọ́wọ́. Ó gbàgbé Ọlọ́run, ó gbàgbé orísun ẹ̀. Àkókò yẹn ní kóbìnrin jọ ọmọ ọba Fáráò ló ṣẹlẹ̀ títí Solomoni ò fura tí ìyàwó fi di 1,000 láàfin ẹ̀. Ẹ̀mí mímọ́ bá kà ń kọ̀ọ̀kan, ìyàwó tó fẹ́ sùn lọ́kà wọ́n jẹ́ 700, 700 nílé ẹni oró kan. Ẹ̀ tó bẹ̀rẹ̀ dáadáa, ẹ wò parí ẹ̀. Àwọn àlè tó ní, torí tó bá ń pe àlè níyàwó, ẹ̀mí mímọ́ mọ́, Ọlọ́run mọ̀ pé irọ́ ló ń pa o. Àwọn àlè rẹ̀, àwọn alábíòde òpin ní bàbá, àwọn jẹ́ 300, 300. Àwọn àlè pọ̀ lọ́dọ̀ Solomoni nìkan, obìnrin jẹ́ 1,000. Sẹ́yìn náà mọ̀ pé ó ti padà lẹ́yìn Ọlọ́run. Àkókò yẹn tó rò pé ayé ti dé, tí ń kọrin bámúbámú láyò, àwa ọmọ pé bí ń pọ̀ mẹ́nì kọ̀ọ̀kan, bámúbámú láyò. Àkókò tí ń gbádùn ẹ̀mí ẹ̀, tó rò pé tí ọmọ pé títán láyé, tó rò pé bẹ́ẹ̀ ni ó ṣe máa lọ ọ̀bùn ọmọ pé ntọ́pọ̀ á máa tán. Àkókò yẹn ló kọ ìwé orin Solomoni. Orin Solomoni yẹn, ìgbà tí ń bá kà á, mo máa ń jókòó ronú pé Ọlọ́run, kí ló fà á tó fi gbarú nǹkan báyìí láàyè gan nínú Bíbélì? Torí àwọn aláìgbàgbọ́, nínú orin Solomoni yẹn ni wọ́n ti máa ń mú ọ̀rọ̀ tí wọ́n máa kọ́ sí girlfriend wọn. Torí oríṣiríṣi nǹkan ló wà ńbẹ̀ tí àwa Kírísítẹ́nì òde òní lè pè ní ìsọkúsọ. Oríṣiríṣi ìsọkúsọ tá a lè pè ní ìsọkúsọ ló wà ńbẹ̀. Gba máa jókòó, mo bí Ọlọ́run lè kí lórí tó fi gba orin Solomoni láàyè nínú Bíbélì. Ọlọ́run ní orin Solomoni yẹn ló ń ṣe àpèjúwe ìfẹ́ tó yẹ kó wà láàrin Kristi àti ìjọ. Símbọ̀ tó ń fi ṣe nìyẹn, tó ń fi gbà láàyè kọ́kọ́ síbẹ̀. Ṣùgbọ́n àwọn ènìyàn wọ́n ti yí, ọ̀tọ̀ ní tí wọ́n ń lò fún bí iṣẹ́ ẹ̀ tiẹ̀ tí wọ́n ní ọmọ fi kọ́ ọkọ ọmọ fi gba message tí wọ́n náà fi kọ́ love letter. Íńtánẹ́ẹ̀tì ẹni kẹ́ ẹ mọ tí ń lọ lágbàáyé, tọ́yẹ́ pé orí ibi ibẹ̀ ló kùtù ẹ̀ tí ń wáyàwó lẹ́tí yẹn òyìnbó jẹ́, lẹ́tí ń gbàtọ̀ owó òyìnbó, lẹ́tí ń lu jìbìtì. Gbogbo nǹkan tó òyìnbó ṣe ló ṣe dáa fúnre wa, àwa la yí padà. Gbogbo nǹkan tọ́lọ́run ṣe ló ṣe dáa fúnre wa, ènìyàn ló yí padà tọ́sọ́ di nǹkan ohun èlò èṣù. Ńgbọ̀dọ̀ wọ ọ̀rọ̀ lẹ̀ Solomoni. Solomoni wá wo wájú ọwọ́ ẹ̀yìn, ó rí i pé èyí tó ń ti lò láyé òun, òun ò tó lè lórú ẹ̀ mọ́. Ọwọ́ awo ayé ẹ̀ sẹ́yìn, ọwọ́ á rí i pé àṣẹ asán láyé. Ìrọ̀lẹ́ ayé Solomoni ló kọ ìwé oníwàásù. Ẹ̀yin ará, ó jẹ́ kó yé wa pé àwọn ẹ̀kọ́ tá a rí kọ́nù ìwé oníwàásù mọ́ fẹ́ sọ yìí o, ká tó parí ọ̀rọ̀ yìí, ká tó lọ gbàdúrà. Solomoni nínú ìwé oníwàásù jẹ́ kó yé wa pé ìkíní, kò sí ohunkóhun tí ènìyàn lè ní láyé tó lè tẹ́ ènìyàn lọ́rùn. Bó o lówó, ọ̀fẹ́ ní sí. Bó o kọ́lé, ọ̀fẹ́ kọ́ sí. Bó o bá ra mọ́tò, Tó o bá ti ń gbé mọ́tò rẹ jáde báyìí, lóòótọ́ rí ẹnìkan tí mọ́tò tiẹ̀ tó dáa ju tiẹ̀ lọ, ó tún fẹ́ ra rú ẹ̀. Kò sí nǹkan kan téèyàn ní láyé títẹ̀yàn lọ́rùn. Ọlá ìtẹ́rùn, ọlọ́lá ò ní fẹ́ kọ́ láwọn lọ́ọ̀lẹ̀ náà tó so oògùn owó máa fífè èèyàn máa rúbọ lọ́dọọdún kówó wọn ó lè máa pọ̀ sí i. Olókìkí ò ní fẹ́ kẹ́nikẹ́ni ọmọ gbúrò mọ́, kọ̀fẹ́ káyé ọ̀tán káyé ó tó tán. Bọ́ ọ kàwé, ọ̀fẹ́ kà sí. Bọ́ ọ bá gba degree, ọ̀fẹ́ gba masters. Tọ́ ọ bá gba masters tán, ó tún fẹ́ gba PhD, doctor of philosophy. Tọ́ ọ bá gba doctor of philosophy tán, yóò tún wọ̀ pé kó o di professor. Kó o dẹ̀ tó di professor, kó o di associate professor. Ah, iṣẹ́ ńlá ló sì ṣe kó o tó di professor. Ńgbà ó bá di professor, tó tún máa wádìí sí nǹkan mìíràn tó kù bì tọ́ra yìí ò tí ì pín. Ẹ̀yin ará, bọ́ ọ bá lọ́rọ̀, ọ̀fẹ́ kọ́rọ̀ pọ̀ sí. Bọ́ ọ kọ́lé, ọ̀fẹ́ kọ́ sí. Kódà nínú ayé, bọ́ ọ bá láya, ó tún fẹ́ ní sí. Ìgbàgbọ́ nìkan ni ọ̀fà àyè gbà á. Bọ́ ọ bá bímọ, ọ̀fẹ́ kó pọ̀. Torí ẹni tó bí ẹyọ kan bí aláìbí ni ọ̀fẹ́ kó bí. Òsì ńlọdẹ tá à ń fètò sọmọ bíbí. Òsì ni o, ìdààmú lọ́pọ̀ tó ní yá máa fètò sí. Bọ́ ọ bá bí wọn fẹ́ kọ́ pọ̀ sí kárin àpọ̀ ìyẹni ìyẹni. Ìwé Oníwàásù orí 1, ẹsẹ̀ 7 to 8. Odò gbogbo ní ń sàn sínú òkun, ṣùgbọ́n òkun kò kún. Níbi tí àwọn odò ti ń sàn wá, níbẹ̀ ni wọ́n sì tún padà lọ. Ọrọ̀ gbogbo kò tó, ènìyàn kò lè sọ. Ìran kì í sú ojú, bẹ́ẹ̀ ni etí kì í kún fún gbígbọ́. Ohun àkọ́kọ́ tá a kọ́kọ́ rí gẹ́gẹ́ bí ẹ̀kọ́ náà ìwé Oníwàásù nù. Ohun mìíràn ó ní pé asán ni gbogbo ohun tí a ní láyé àti ohun gbogbo tí a jẹ́. Gbogbo ohun tí a ní pátá àti ohun tí a jẹ́, asán ni. Bó o ṣe dùn mọ́ lọ́wọ́ àwọn. Wo tó o bá kú gbì láàrin wákàtí 24 tó o bá palẹ̀ rẹ mọ́, ó dòórùn, ó lé gbogbo ara lélẹ̀. Asán ni gbogbo ohun téèyàn ní láyé. Gbogbo dúkìá rẹ, ọjọ́ ń bọ̀ tí ń bọ̀ wá dógún. Wo oúnjẹ tó o fẹ́ràn jù, ó fún ọ, ò ní lè jẹ ẹ́. Jẹ́ ó di mímọ̀ fún ọ, tó o bá ti kú ò láyé, wọ́n wọ kó nu yàrá rẹ. Yàrá ìwọ̀ ẹlòmíì ọ̀wọ́ ibi okòwò sí, wọ́n lọ kó o. Gbogbo sàtífíkètì ọgbàjọ láyé kò wúlò mọ́. Gbogbo ń tọ́ jẹ́, ó ti jẹ mọ́lẹ̀. Gbogbo ń tọ́ dà ọ̀dàlẹ̀ ọ̀dàgbére fáyé nù. Gbogbo ń téèyàn jẹ́ láyé àti téèyàn ní láyé, asán ni. Wọ́n wo ẹsẹ̀ 1 and 2. Ọ̀rọ̀ oníwàásù ọmọ Dáfídì tí ó jọba ní Jerusalem, asán inú asán. Oníwàásù náà wípé asán inú asán, gbogbo rẹ̀ asán ni. Ẹ̀yin ará, wo ẹsẹ̀ 14 orí 1. Mo ti rí iṣẹ́ gbogbo tí à ń ṣe lábẹ́ oòrùn, sì kíyèsí, asán ni gbogbo rẹ̀ àti ìmúlẹ̀mófo. Orí 2 ẹsẹ̀ 11. Nígbà tí mo wo gbogbo iṣẹ́ tí ọwọ́ mi ṣe àti làálàá tí mo ṣe láti tí mo làálàá láti ṣe, sì kíyèsí, asán ni gbogbo rẹ̀ àti ìmúlẹ̀mófo, kò sí èrè kan lábẹ́ oòrùn. Kí la tó kíyèsí? Ẹ̀kọ́ mìíràn ni pé gbogbo ohun tí ènìyàn ń wá kiri, ayé yìí náà ló wà, kì í sọ̀run. Ó sì ti wà tipẹ́, kò sí nǹkan titun lábẹ́ ọ̀run. Wo orí 1 ẹsẹ̀ 10. Ohun kan wà nípa ètí a wípé wò ó, titun lé èyí, ó ti wà ná nígbà àtijọ́ tí ó ti wà ṣáájú wa. Tẹ́ ẹ bá wo èdè tí àwọn onímọ̀ ìjìnlẹ̀ máa ń lò, wọ́n á ní àwọn discover nǹkan kan. Kí ni túmọ̀ discover? Nǹkan tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ tipẹ́tipẹ́, ṣùgbọ́n tá a ṣẹ̀ṣẹ̀ rí, a ṣẹ̀ṣẹ̀ rí ní. Iná ìjọba, wọ́n discover rẹ̀ ni. Ọlọ́run ti fi iná ìjọba sínú ayé. Ọlọ́run ní ìdí iná kankan lọ́run, ògo Ọlọ́run ní fìtílà ọ̀run. Ṣùgbọ́n a ní ìlò iná láyé torí pé òkùnkùn láyé jẹ́. Ọlọ́run dẹ̀ ti fi iná sáyé, ṣùgbọ́n wọn ò rí.
Ayé orí wọn discover rẹ̀ títí onímọ̀ ìjìnlẹ̀ kan tó fi discover rẹ̀. Gbogbo nǹkan tó wà láyé wọ́n discover rẹ̀ ni. Sọ ń gbọ́ mi dáadáa o, wọ́n discover rẹ̀ ni. Ẹ̀yin ará, kò sí ohunkóhun tí à ń wá kiri láyé yìí, ayé náà ló wà, kì í sọ̀run o, ó ti wà tipẹ́ o. Òmíràn ni pé béèyàn bá wá ìwàkúwà láyé yóò rí ìrìkúrì. Òmíràn tá a tún rí kọ́ nìyẹn o. Kí ló ń wá kiri? Ìyàwó rẹ kò tí Ọlọ́run, ọ̀n wá wàkúwà, ó fojú rí ìrìkúrì, ó kókò kúkò, ó dá ìdàkúdà. Wo ntí ó ṣẹlẹ̀ sí ọ, ó rò fọmọ ọmọ. Gbọ́ mi dáadáa o, ẹ ń bá wá wàkúwà yóò rí ìrìkúrì o. Torí Solomoni wá wàkúwà, ntọ́lọ́ ń ṣe fún ọ̀tẹ́ lọ́rùn ṣe ní ń fagbá mágbọ̀n. Ṣé wọn náà mọ̀ yìí pé nípasẹ̀ àwọn àjèjì obìnrin wọ̀nyí lọ́rọ̀ ràn yìí lọ́tẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó rí ìrìkúrì, ó bàjẹ́ lọ́wọ́ ayé àti ọ̀run. Fi ọkàn mìíràn ni pé béèyàn bá ṣe pẹ́ tó láyé lójú rẹ̀ ó sì rí tó o. Ọ̀fẹ́ pẹ́ láyé, ojú ò sì fẹ́ rírìkúrì, ìkan lọ́fọ̀ọ́ mú. Bọ́ ọ bá ṣe pẹ́ tó láyé lójú rí ó ṣe rí tó. Àtúnrí ẹ̀kọ́ yẹn kọ́ nínú ayé Solomoni nínú ìwé oníwàásù. Gbọ́ mi dáadáa, ìrírí ni wọ́n ní mójú àgbà jìn. Bí àgbàlagbà bá sọ ìrírí ayé fọmọdé, ọmọdé ọmọ gbàdúrà kọlọmọdé wọn dàgbà. Kò yí ọ dáadáa. Ohun tí àgbàlagbà tó sì jókòó lórí àpótí tí ń wò lọ́ọ̀kan, bọ́mọdé bá gorí ìrókò láíláí kò lè rí. Tí a bá pè èèyàn ní àgbà, ibi gẹ̀rẹ̀jẹ̀ là bá gbà. Ẹ má pẹ́nu àgbà rún o. Bọ́mọdé lásọ bí àgbà kò lè lákìsà bí àgbà. Ẹ̀yà ara àtòrí pé ikú kan náà ní ipa ọlọ́gbọ́n àtòmùgọ̀, ọlọ́rọ̀ àti òtòṣì. Ikú kan náà ní ọ̀pá lágbára àtọ̀lẹ. Ikú kan náà ní ọ̀pọ̀ èèyàn Ọlọ́run àtẹni èṣù. Ìyàtọ̀ kankan ò sí láàrin òkú. Ẹ gbọ́, ìyàtọ̀ kankan ò sí láàrin òkú. Tọ́ ọ bá débi a máa tẹ́ òkú sí, ṣe ni a máa jọra wọn bí ìmúmu. Ìyàtọ̀ kankan ò sí láàrin òkú o. Ikú kan náà tí ó pa bíṣọ́ọ̀bù, ní ó pa lèmàmú, ní ó pa babaláwo, ikú kan náà ni. Wàá gbọ́ o, ibi tó ń kálukú wa ń lọ lẹ́yìn ikú nìkan lọ́sọ̀tọ̀ọ̀tọ̀. Àbí òye ọ? Tó bá ń kọrin pé ọ̀tún ni wọ́n yà sí bódà láyra, ọ̀tún ni wọ́n yà sí bódà láyra, ìwọ ló mọ ohun tó ṣe ọ́ tó fi yà sósì o, ọ̀tún ni wọ́n yà sí bódà láyra. Ṣùgbọ́n láyé kó o tó kú, ọ̀sẹ̀gbẹ́ ọlọ́wọ́ òsì, ọ̀sẹ̀gbẹ́ ọlọ́wọ́ òsì òkúnu ẹgbẹ́ ọlọ́wọ́ òsì òkúnu ẹgbẹ́ ògbóni. Ọwọ́ à ń kọrin pọ̀tún lọ́ọ̀yà sí, Ọlọ́run yìí ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ó lè yà ọ̀tún òsì tó ń ṣe láyé náà lọ́ọ́ yà sí lọ́run. Ó ní yóò wí fún àwọn ewúrẹ́ pé tapó òsínú, ẹ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin ẹni ègún, sínú iná àìnípẹ̀kun tá a pèsè sílẹ̀ fún èṣù àti fún àwọn áńgẹ́lì rẹ̀. Gbọ́ mi o, kò yẹ ọ dáadáa ohun tí mo ń sọ rèé o. Ikú kan náà ni ó pa gbogbo wa, ṣùgbọ́n lẹ́yìn ikú ibi à ń lọ yàtọ̀ o. Ọ̀nà méjì ló sílẹ̀ lẹ́yìn ikú. Tó bá ti kú gbàrà báyìí, wò ó, gbogbo agídí tó bá lè ṣe, ayé nìkan ni. Ọlẹ́nu, ògbónu, ògbórígì, ọláyà, asàjẹmọ́sẹ̀ ni ọ́, kọ̀sẹ́ni tó lè kò lójú, ọmọ ń dojú ìjà kọ̀rọ̀ Ọlọ́run, òìgbọ́ràn, òìgbọ́ tẹnikẹ́ni, ẹ̀ẹ́n ayé nìkan ló ti lè ságídí. Gbogbo ń tọ́ jẹun ayé ni. Ọjà gómìnà, pírẹsidẹ́ǹtì, ẹ̀ẹ́n alága, bàbá ẹgbẹ́, àpọ́nlé ń gbogbo ẹ̀. Ọmọ iye ọmọ tó fi ilé tí wọ́n bá pẹ́ nìkan bàbá ẹgbẹ́, ọmọ iye ọmọ tó bí. Wo gbogbo ayé yìí nìkan ló ti lágbára. Sórí gbàrà tó bá ti kú, ọ̀dọ̀lẹ́ ọ̀dọ̀lẹ́ ọ̀dọ̀lẹ́, ọba rẹ̀ níbì kan, ó wò rárá ara òní rẹ̀ nìkẹ́ni, ẹni tí yóò yọ sí ẹ òní màrí.
Òní ò mú ọ lọ síbi ọ wà títí láé. Ibi ọba sì dojúkọ náà ní ò lè sọ pé ẹjọ́ ọ̀sà ẹ̀bẹ̀ ò sí. Tọ́ ọba ti kú, ẹ̀bẹ̀ ò sí mọ́, àdúrà ò sí, àtúnṣe ò sí, ọgbọ́n kan ò sí, ìmọ̀ kan ò sí, ọdẹ tó ti dẹ̀gọ̀. Tọ́ ọba ti kú gbàrà ọdẹ gọ̀, ẹni tí wọ́n máa fa ọ lọ, ẹni tó rí rí ni. Ó sì máa tẹ̀lé ọ fi ọkọ̀ ibi ọba mú ọ lọ náà ni. Ṣùgbọ́n kò ní ṣàṣìṣe, ibi ọba yẹ kó mú ọ lọ náà ni ó mú ọ lọ. Ṣùgbọ́n tó jẹ́ pé bó ṣe ń lọ bẹ́ẹ̀ náà ni ara rẹ̀ ń gbóná, lára rẹ̀ ń gbóná, bí ṣe mú ọ lọ lára rẹ̀ ń gbóná girigiri, bẹ́ẹ̀ ni heat, ooru gbígbóná ń fa sọ́rùn rẹ̀ ya lójú ọ̀nà. Ó ti mọ̀ pọ̀ ọgbàbó ọgbàbó, ó ṣègbè láyé àtọ̀run nù. Tí ẹ bá ọ pátápátá nù, ó lè bẹ́ẹ̀ gbẹ́jọ́. Ẹ̀yin ará, fi ọkàn ibẹ̀ ni àwọn kan sì kúrò láyé. Gbàrà tí wọ́n sì kúrò láyé báyìí, kí ni ó ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ náà pàdé áńgẹ́lì. Má gbàgbé o, wọ́n ní Lásárù kú àti ọwọ́ àwọn áńgẹ́lì gbé lọ sí ọkàn àyà Abraham. Òun ò ní nǹkan kan láyé, ó di òpó Jésù mú. Gbọ́, ó ń lépa ọ̀run. Ṣùgbọ́n wọ́n ní ọlọ́rọ̀ kú, àṣìṣe lọ́ba tán. Ẹ̀yin ará, ibẹ̀ lẹ́lọ́mí ó ti kú òláyé, áńgẹ́lì ní ó pàdé ẹ̀, wọ́n á gbé bí ò tiẹ̀ rẹ ní kọrin fún un pé ilé lọ́lọ́ tààràrà. Wọ́n á gbé àwọn bìrìgéèdì tí wọ́n sọ pé áńgẹ́lì gbé kó wẹ́n, irọ́ burúkú. Ṣé wọ́n rí áńgẹ́lì tó gbé bàbá? Táwọn ní rí. Ẹlòmíà ní àwòpàdé lẹ́sẹ̀ Jésù. Má kọrú orin bẹ́ẹ̀ mọ́. Tọ́ ọ̀bà sú ọ̀pẹ́sẹ̀ Jésù ló ń tọ̀ lọ. Ọgbọ́n mi dáadáa. Àìmọye tó kọjá nù náà tẹ̀ ń kọrin fún pé pàdé lẹ́sẹ̀ Jésù. Ọjà mọ̀ bí wọ́n ṣe lẹ́sẹ̀ Jésù tiẹ̀. Ẹ̀yin èèyàn Ọlọ́run, bí wọn kálukú lọ lọ́sọ̀tọ̀ọ̀tọ̀, àwọn kan wọnú ògo lọ, àwọn kan wọnú ìyà, àwọn kan wọnú ìyè, àwọn kan wọnú ìṣẹ́. Àwọn kan máa kígbe aleluya, wọ́n máa kí aleluya, ojú wọn tutù ní wọ́n rẹ̀ dòdòdòdòdò ní ìjọba Ọlọ́run. Àwọn kan máa kígbe oró, wọ́n rànjú kan, wọ́n wáyé sá bí ẹran wíwì nínú náà ọ̀run àpáàdì. Ibi olúkúlùkù ọlọ, ibi ni ó ti pinnu ẹ̀. Bó ṣe ń gbọ́rọ̀ yìí, ó ti máa pinnu bí ọba lọ. Ó mìíràn ó ní pé kẹ́mu sọ òkú ọmọ ẹ̀yìn akọ̀rọ̀jọ ọmọ tí ó lò ó. Òkú ọmọ ẹ̀yìn tí yàn bá ti kú ọmọ ẹ̀yìn mọ́ o. Mo máa ń tẹnu mọ́rọ̀ kan tí n bá ti ń wàásù sáà ni mo máa ń sọ pé bọ́ bá jẹ́ pé òkú á máa mẹ̀yìn, èpè ló yẹ kó máa gbára yín sẹ́. Ẹ̀ ń tẹ́ ẹ sọ pé ilé lọ́lọ́ tààràrà, áńgẹ́lì gbé kó wẹ̀yìn, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀, ẹ̀yin lẹ sọ. Sóòsì mọ̀ pé àìgbọ́ burú lẹ́nu abọ́ rẹ̀ bí ò ṣe rere. Àwọn undertaker, àgbókùgbókù, ìdọ̀bálẹ̀ ṣe wà. Ohun tó ń kálukú ọ̀jẹ̀ ní wá, wọ́n á gbé òkú, owó náà yìí gbà wò ó. Òdòwó òdòwó, àpásítọ̀ tó fi ọ́ pawó, brigade ó fi ọ́ pawó, gbókùgbókù ó fi ọ́ pawó, ibi tó ń sin ọsìn kan tó lè sọ pé ẹ tún wá sanwó lẹ̀, wọ́n tún fi ọ́ pawó. Wọn ò mọ bí ọkọ̀ já sí. Òkú ọ̀mẹ̀yìn akọ̀rọ̀jọ ọ̀mẹ́ tí ó lò ó. Orí kejì ẹsẹ̀ 18. Nítorí tòótọ́ mo kórìíra gbogbo làálàá mi tí mo ṣe lábẹ́ oòrùn, nítorí tí èmi ò fi sílẹ̀ fún ènìyàn tí ń bọ̀ lẹ́yìn mi. Ta ni ó sì mọ̀ bí ọlọ́gbọ́n ni yóò ṣe tàbí aṣiwèrè? Ǹjẹ́ ó yà wá lẹ́nu kí ènìyàn, ẹ wo Solomoni, ẹ wo tí ń sọ bíbáyìí, ẹ jẹ́ n tọ́ka lẹ́ẹ̀kan sí i. Ó ní mo kórìíra gbogbo làálàá mi tí mo ṣe lábẹ́ oòrùn, nítorí tí èmi ò fi sílẹ̀ fún ènìyàn tí ń bọ̀ lẹ́yìn mi. Ta ló mọ̀ bí ọlọ́gbọ́n ni yóò ṣe tàbí aṣiwèrè? Ṣé kò yà yín lẹ́nu wípé láàrin àwọn ìyàwó 1,000 tí Solomoni ní, ọmọ oró kan ní arípọ̀ yẹn jú nú gbogbo láàrin ìyàwó 1,000, àárọ̀ ọmọ oró kan yẹn ni orúkọ ẹ̀ ti jẹ́ Rehoboamu. Rehoboamu tó wá yẹ kó jọba, ọmọ kan náà tó wá lọ yẹ ẹ̀gọ́. Wọn pọ̀ ọmọ kan Solomoni bí oṣù mọ́ ìkan lọ́fẹ̀ẹ́ larúkọ ẹ̀ dáadáa, òun náà wá tún wá lọ ya ẹ̀gọ́. Ẹ mọ̀ pé lórí Rehoboamu ọmọ Solomoni jọba Israẹli fàyà sí méjì, tó ń lọ yẹ ẹ̀gọ́. Ẹ̀gbọ́n tí Solomoni wí ń sìn, Ó ní bò ń ṣe lọ́rọ̀ tó ní ìsìn, bó bá kú ti lọ, òun kú mẹ́tí yóò lo ọ̀rọ̀ ọ̀hún, òun kú filẹ̀ náà ni. Wọ́n sì filẹ̀ fẹ́ni tó ń wọ̀n mọ̀. Ó lóun kọ́ mọ̀ bọ́yọ́ ọmọ tó ń bí òun tòótọ́ ló ń gbọ́n tó ọmọ àmọ́ gbọ́n, bàbá àmọ́ gbọ́n kọ́ mọ́ gọ̀. Bẹ́ẹ̀ ni àtirẹ́lòmíì tọ́jẹ́ pé bàbá ẹ̀ mọ̀wé tó òun sì gbódójú kù pọ̀ ń lọ. Bẹ́ẹ̀ ni Solomoni sọ pé nítòótọ́ ni mo lọ́gbọ́n, ṣùgbọ́n ẹ̀ ta lọ́mọ̀ bọ́ yá òmùgọ̀ lọ́mọ mi ọ̀jẹ̀ ọmọ rẹ̀ náà wá já sí òmùgọ̀ nítòótọ́, ọ̀fàjọba ya lẹ́yìn ikú bàbá rẹ̀. Ọgbàmọ̀ràn àwọn èwe kọ̀gbàmọ̀ràn àwọn àgbà ìjọba fàyà mọ́ lọ́wọ́. Jẹ́ nǹkan abẹ́ lẹ́ẹ̀kan sí ní ẹsẹ̀ 19. Wọ́n ta ni ó sì mọ̀ bí ọlọ́gbọ́n ni yóò ṣe tàbí aṣiwèrè, síbẹ̀ òní yóò ṣe olórí iṣẹ́ mi gbogbo nínú èyí tí mo ti làálàá àti nínú èyí tí mo fi ara mi hàn ní ọlọ́gbọ́n lábẹ́ oòrùn, asán ni èyí pẹ̀lú. Ẹ̀yin ará, ẹ wo ẹsẹ̀ 21. Nítorí tí ènìyàn kan bẹ, iṣẹ́ ẹni tí ó wà ní ọgbọ́n àti ní ìmọ̀ àti ní ìṣedédé, síbẹ̀ ẹni tí kò ṣe làálàá nínú rẹ̀ ni yóò fi sílẹ̀ fún ní ìpín rẹ̀. Èyí pẹ̀lú asán ni àti ibi ńláńlá. Kí èèyàn ṣiṣẹ́ lé ọmọ dùn ó jẹ́, abóròpó lè dùn ó jẹ́ sẹ́ẹ̀ rẹ tán, ó lè jẹ́ tán tó fi kú o. Ẹlòmíì ni ọjọ́ yòókù, ó lè jẹ́ tán tọ́lọ́ máa ẹlòmíì gẹ̀hún tí ẹ̀ ń dúró jẹ́ sẹ́ẹ̀ rárá. Mo ń gbàdúrà lórúkọ Jésù, ó jẹ iṣẹ́ rẹ. Mo ń kọrin pé iṣẹ́ tí mo ṣe lọ́jọ́ alẹ́ àti èyí tí mo fòórọ̀ ṣe, kẹ́ni ẹlẹ́ni máa jẹ́ṣẹ́ mi, kẹ́ni ẹlẹ́ni máa jẹ́ṣẹ́ mi, kẹ́ni ẹlẹ́ni máa jẹ́ṣẹ́ mi, kẹ́ni ẹlẹ́ni máa jẹ́ṣẹ́ mi. Ẹlòmíì ó mú oko, ó ṣe làálàá, àkókò tó kó yọ ní apádànù, ó kó di tẹlòmíì. Ẹlòmíì ó kówó jọ, ọlọ́ọ̀rọ̀ àmọ́ tó ń gbé mọ́tò bọ̀ nílé kò délé, àwọn àjẹlé wọn yanjú ẹ̀. Ẹlòmíì kọ́lé ọkàn ó kù díẹ̀ kókó sí ló kú sínú ilé mìíràn tí wọ́n wá sí sínú ilé tuntun. Lórúkọ Jésù, ìpín burúkú ò ní jẹ́ tiẹ̀ láyé. Wọn ò gbà mí rẹ dáadáa, yóò gbà mí rẹ dáadáa. Nínú dàtúnrí kọ́nù ìwé ní wàásù ni pé ẹlẹ́ṣẹ̀ ló níṣẹ́. Ọgbọ́n ẹlẹ́ṣẹ̀ ló níṣẹ́. Oníwàásù orí 2 ẹsẹ̀ 26. Nítorí pé Ọlọ́run fún ènìyàn tí ó tọ́ ní ojú rẹ̀ ní ọgbọ́n àti ìmọ̀ àti ayọ̀, ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀ ló fi ìṣẹ́ fún láti máa kójọ àti láti máa tòjọ kí òun kó lè máa fi fún ẹni rere níwájú Ọlọ́run. Èyí pẹ̀lú asán ni àti ìmọ́lẹ̀ mọ́fò. Ẹlẹ́ṣẹ̀ la fi ìṣẹ́ fún, ẹlẹ́ṣẹ̀ ló ní ìyà. Aná ń fẹ́ mú pàrònú rẹ̀, ńgbẹ́ mú bá dá lójú ẹ̀, ìrònú á padà. Ọ̀mùtímutí gbàgbé ìṣẹ́, ọtí lọ tán ìṣe ọ̀lọ́. Ẹ̀yin ará, oníta new news. Oní Sọlọ́mọ̀nì náà lọ́kọ́ lọ́sọ̀ nínú ìwé òwe, nínú ìwé òwe orí 23, gbọ́n tó sọ, ìwé òwe orí 23, wọ́n wò láti ẹsẹ̀ 29. Ta ni ó ní òṣì? Ta ni ó ní ìbìnújẹ́? Ta ni ó ní ìjà? Ta ló ní asọ̀? Ta ló ní ọgbẹ́ láìnídìí? Ta ló ní ojú pípọ́n? Àwọn tó dópẹ́ níbi ọtí wáìnì tí ń lọ dán ọtí wáìnì àdàlú wò orí báyìí. Ta ló lòsì? Ta ló ní ìbànújẹ́? Ta ló lójú pípọ́n? Ọlọ́tí ló ní, ọlọ́tí ló, ta ló láàrùn? Ta ló ní, ta ló láàrùn? Ta ló ní ganan? Ta ló làtọ̀ sí? Ta ló ní jèrè jèrè? Ta ló ní egbò abẹ́? Nbá lágbèrè lóní. Ó dìrọ̀lẹ́ ayé, abẹ́ ẹlòmíì ó somi kàn ní. Ẹlòmíì àti rí àti àìmọye irú wọn tẹ́ ń dènà pín at the age of 50. Wọ́n máa dènà pín má bẹ́, kò sí bí ọba jókòó síbẹ̀, kò gbọ́dọ̀ jókòó wà náà wà ibi ọ̀rẹ́ ni. Ẹ béèrè bó ṣe lò bẹ̀rẹ̀ ẹ lọ, bó ṣe lo ọjọ́ ayé ẹ̀. Àwọn nǹkan wo, àwọn ibì kan wà téèyàn dé láyé torí ọ̀fẹ́ bá èèyàn dé. Gbọ́, ibì kan wà tí anointing bá èèyàn lọ. Béèyàn jẹ́ ní ọ̀wọ̀, tó o bá ti ń ṣàgbèrè, ó kúkú ẹ̀sìn ni, ó kúkú ẹni ẹ̀tẹ́. Bí bíṣọ̀bù bá lu mọ́gùn yọ tákìtì. Ó tọ́ ọmọ sọ fún yẹn o. Bíṣọ̀bù, bíṣọ̀bù, aya tiẹ̀ ò tó ẹ. Wò ó, mo lè fo tìyín, mo lè fo tọ̀hún, tí mọ́mọ́ ológbò jánu náà tí. Aya tí o tó ọlọ́ba aya aláya tí a bá rẹ mọ́gùn síra yóò mú ọ sà, àná tí ò lè gbà ọ́. Tó bá jẹ́ pé olókìtì ni ọ̀tá òkìtì mẹ́ta yóò pé pérépéré.
Pọnlá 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 ọ̀nà wọn egun ẹ̀yìn akápáwò tí ẹ bá ọ ọdọ̀run ọ̀run àpáàdì. Bó sì jẹ́ pé alákùkọ ni alákùkọ ó kọ ó kọjọ́ kọjẹ́ reverend doctor, kọjẹ́ wòlíì, ọkọ kékeré ké ọkọ lẹ́ẹ̀mẹ́ta, ó sì ránjú wọn gbẹ̀ẹ́ ọ̀tán ayé tán ayé tán. Ẹlẹ́ṣẹ̀ lóníṣẹ́ tó o bá ti ń dẹ́ṣẹ̀ ọ̀lọ́jọ́ ọ̀la kò gbọ́ dáadáa. Kò sí ẹ̀ṣẹ̀ torí ọmọ adá tó o bá ti ń dẹ́ṣẹ̀ ọ̀lọ́jọ́ ọ̀la. Bọ́ jẹ́jà lọ́mọ àjà, ikú ogun ní ipò pa kíkanjú, ikú odò ní pòmù ẹ̀, òwò tí àdàbà mọ̀ náà ní kádà lẹ́yìn ohunkóhun tó rí ọmọ ṣe náà ní ọ̀pá ọ lọ́jọ́ kan. Wọ́n wọn ní tẹ́tẹ́ bí wọ́n ṣe ń tẹ́, òbí ohun tẹ́tẹ́ ṣe ń tẹ́, à ń tẹ́ kan tó kú torí pé kì í jẹ́ wọn ló lọ ò lè ron tẹ́tí ọmọ rò sí lára wọn. Tọ́lọ́mọba ni ọmọ sàgbé ọmọ sì gba sáàgà tí bá ń kìlò ẹ̀sẹ̀ síbi torí ara ẹni. Àtúnkìyèsí nǹkan mi pé ohun gbogbo làkókò wà fún. Ẹ̀kọ́ mi nìyẹn o, ohun gbogbo ní àkókò wà fún. Ọgbọ́n ní orí kẹta ìwé oníwàásù yẹn ẹsẹ̀ kìíní, olúkúlùkù ó ní àkókò wà fún àti ìgbà fún iṣẹ́ gbogbo lábẹ́ ọ̀run. Ohun gbogbo làkókò wà fún o. Tó bó ṣe jókòó yìí, àkókò ìgbàlà rẹ̀ dẹ̀ rèé o. Tó o bá ka Kọ́ríńtì kejì orí ìkẹfà sáré sí i, Kọ́ríńtì kejì orí kẹfà jẹ́ àka ẹsẹ̀ kìíní àti kejì máa gbọ́ o. Ǹjẹ́ bí alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú rẹ̀, àwa ń bẹ̀ yín kí ẹ má ṣe gba orí ọ̀fẹ́ Ọlọ́run lásán. Ẹ má gbọ́rọ̀ yìí lásán, ẹ má wá ṣọ́ọ̀ṣì lásán, ẹ má gbàdúrà lásán, ẹ má lólé ayé yín lásán. Ẹsẹ̀ kejì, nítorí ó wípé èmi ti gbóhùn rẹ̀ ní àkókò ìtẹ́wọ́gbà, èmi ti gbóhùn rẹ̀ ní àkókò ìtẹ́wọ́gbà, àti ní ọjọ́ ìgbàlà ni mo sì ti ràn ọ́ lọ́wọ́. Kíyèsí nísinsìnyí ní àkókò ìtẹ́wọ́gbà, kíyèsí nísinsìnyí ní ọjọ́ ìgbàlà. Tó o bá fẹ́ rí gbàlà, o lè rí bó ṣe jókòó yìí, bó ṣe gbọ́rọ̀ mi, o lè pe Jésù wọlé. Jésù lè wọnú ọkàn rẹ̀, ọ̀nkàn lẹ̀kùn. Ó ní ẹnikẹ́ni tó bá gbọ́ òun kó ṣílẹ̀kùn, òun sì wọnú ilé, òun sì máa bá jẹ. Ó ní ọmọ ènìyàn dé láti wọ ẹni tí ó nù kiri àti láti gbà wọ́n là. Tó o bá fa àyè fún, tó o bá sí àyè fún, ohun gbogbo là kó wà fún o. Ìgbàlà máa fo òyàn rú o. Ẹ gbọ́ o, ẹ gbọ́ o, ìgbàlà a máa fo òyàn rú o. Sórí ntọ́ bá yẹ kó o ṣe láàárọ̀, tó o bá sọdọ̀wọ́ ọ̀sán, yóò lè sí ni o. Ntọ́ bá yẹ o ṣe lọ́sàn-án, tó o bá jẹ́ ọ̀dọ̀wọ́ alẹ́, yóò lè sí ni o. Aṣọ tẹ́yẹ kọ́ ọ̀fọ̀ lọ́jọ́ Monday tó o réjọ di Sátidé, ó ti mọ̀ pé yóò pọ̀ sí, yóò sù ọ ni o. Gbọ́ mi dáadáa o. Tó àkókò tó ń gbọ́rọ̀ lọ́yìn ló yẹ kó o ṣe gbóná fẹlifẹ lọ́kàn rẹ̀, ló yẹ kó o yí padà sọ́lọ́run. Tá a bá parí rẹ̀ tó o yí padà, tó o gbẹ̀dígbù, tó o lọlé, tó o bá ìgbàgbé, yóò di ọ̀ràn sí Ọlọ́run lọ́jọ́ ìdájọ́ o pé o ti gbọ́ o. Ẹ wo àwọn kan bí wọ́n ṣe pẹ́ ṣọ́ọ̀ṣì láyé wọ́n ṣe burú tó. Ìdí ẹ̀ ni wípé wọ́n gbọ́rọ̀ gbọ́rọ̀ gbọ́rọ̀, wọ́n ti di tamidànù ọ̀rọ̀. Ọ̀rọ̀ ń ò nípa kankan lórí ayé wọn mọ́. Téèyàn bá dé church tí ó bá tètè rí gbàlà, ìdàkudà lèèyàn bá ń dànù jọ. Ló fi rí i pé àwọn alàgbà kan wà tí wọ́n yọ owó ẹ̀sẹ̀ sí pásítọ̀ lónìí. Àwọn díákónì kan wà tí wọ́n ti di dírágónì mọ́ pásítọ̀ wọn lọ́wọ́. Ìdí ẹ̀ ni pé wọ́n pẹ́ ṣọ́ọ̀ṣì, wọ́n á rórí ọ̀fẹ́ gbà, wọ́n á yí padà sọ́lọ́, wọ́n á rí gbàlà. Àìrí gbàlà sì máa pa yín, máa sọ yẹn dídàkudà ni. Lọ́ba dọ̀lọ̀tẹ̀ ẹ̀jọ́, lọ́ba máa káwọn èèyàn jọ lòdì sí ìránṣẹ́ Ọlọ́run. Ìwọ tó lè pìtàn gbogbo pásítọ̀ tó ti wà ní ìjọ yín, tó ti wà ní ṣọ́ọ̀ṣì láàrin 20 ọdún. Àwọn olódìtẹnubẹ́lì Kóra, Dátánì àti Abrahamu, àwọn olórúkọ náà jọ, àwọn èèyàn olókìkí. JJC jẹ́ chairman, ṣẹ̀ṣẹ̀ dí òlé jalága. Ẹ̀yin ara, ó ń gbogbo la kó wà fún tètè gbàgbà lọ́ba yìí o. Ìgbàlà wo Ọlọ́run wà lẹ́nu iṣẹ́ rẹ̀ títí dòní. Ó fẹ́ gbà ọ́ là, ọjọ́ jẹ́ ọgbà ọ́ là, ẹ̀ kò dẹ̀ ní fọ́ọ̀sì ẹ̀, kò ní fi bá mú ọ. Ọlọ́run nìkan borí lálágbára tí kì í ṣe agbára rẹ̀ lò. Tó bá wù ọ́, bọ́ ọba ṣe fẹ́ sí ni. Ó ní ẹ̀ ń bá fẹ́, tó bá sì gbọ́ràn, wọ́n jẹ́rìí ilẹ̀ náà. Ẹ̀ ń bá kọ̀ tó dìtẹ̀, àwọn fi dàrún wọn. Ẹnu Olúwa ló ti sọ. Àtúnkìyèsí nǹkan mi pé ẹni méjì sàn ju ẹnìkan lọ. Nínú ìwé Oníwàásù orí kẹrin ní ẹsẹ̀ ìkẹsàn-án, ìwé Oníwàásù orí kẹrin tá à ń bá lọ, má gbàgbé o, òpin gbogbo ọ̀rọ̀ náà. Ó ní ẹni méjì sàn ju ẹnìkan nítorí wọ́n ní èrè rere fún làálàá wọn.
Nítorí pé bí wọ́n bá ṣubú, ẹnì kìíní yóò gbé ọgbà rẹ̀ dìde. Ṣùgbọ́n ègbé ni fún ẹni tí ó ṣí onìkan nígbà tí ó bá ṣubú, tí kò ní ẹlòmíràn tí yóò gbé dìde. Ẹni méjì sàn ju ẹnìkan lọ. O nílò ẹlòmíràn láti dé ibi tó o fẹ́ dé. O nílò ẹlòmíì. Ẹlòmíì gbéraga ní mímí nídìí ẹ, ò nídìí ẹ. Ọjọ́ ń bọ̀ tó máa nídìí ẹ. Ọjọ́ ń bọ̀ tó o bá ń yájú sí gbogbo ayé, tó ìfitẹ́nìkan ṣe, tó ìbọ̀wọ̀ fẹ́nikẹ́ni, ọjọ́ ọba níṣòro, ìwọ nìkan ní ó kù. Gbọ́, tó bá ní kọ́ lọ́rùn ọ̀ lọ́wọ́, ènìyàn ní ọ̀ràn sí ọ. Tó o bá ti bàjẹ́ lọ́wọ́ èèyàn tí ọ̀ràn sí ọ, Ọlọ́run ààrẹ nìran lọ́jọ́ ọba képe. Gbọ́ mi dáadáa o, gbogbo èèyàn kọ̀sẹ́ńtọ́jọ́ lójú. Ọjọ́ ń bọ̀, ọ̀tẹ̀ ó sọ kó kọ̀sẹ́ntì ọ̀rẹ́ ọ. O nílò ẹlòmíràn láti débi ọ̀fẹ́ dé. Mátí orí 18 ẹsẹ̀ 19, ó sọ pé bí ẹni méjì nínú yín bá fohùn ṣọ̀kan ní ayé ní ti ohunkóhun tó béèrè, a ó ṣe fún wọn láti ọ̀dọ̀ bàbá mi tí ń bẹ ní ọ̀run wá. Ìyẹn ni pé o nílò ìfọwọ́sowọ́pọ̀ ẹlòmíràn láti débi ògo rẹ̀. Gbọ́ mi dáadáa, o nílò pásítọ̀ o. Ẹ má sọ pé ti pásítọ̀ báwo ọgbọ́n, o nílò pásítọ̀ gidigidi. Kẹ́ ẹ bọ̀wọ̀ fún pásítọ̀ sọtí yẹn, kẹ́ ẹ máa gbọ́ ti pásítọ̀, kẹ́ ẹ tẹríba níwájú pásítọ̀, torí pé ẹn tó ju ni lọ ó lè ju nínú. Ẹn tó súre fún ni tí ire mọ́ ni, tó bá ṣèpèlè ni yóò mú ni. Ẹ gbọ́ o, ẹ bẹ̀rù àwọn tó jù yín, àwọn ẹlẹgbẹ́ yín, ẹ fún wọn lọ́wọ́ tiwọn. O nílò àwọn òbí ẹ, o nílò ọ̀rẹ́. Kìkì pé kọ́ mọ̀yàn ọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn, o ò lè dálé ayé ṣe o. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ kó dìbò fún wa, o ò lè dálé ayé ṣe. Ju gbogbo ẹ lọ, o nílò aya gẹ́gẹ́ bí ọ̀dọ́. Wọ́n fẹ́ fẹ́ kúfẹ́ o, tó o bá gbégbèkúgbè, ojú ẹ máa rírì kúrí o. O nílò ọkọ orí ẹ, tó bá farabalẹ̀, tó bá gbàdúrà, tó lọ́n bá yàn fún ọ, wò ó, inú rẹ̀ á dùn, ayọ̀ rẹ̀ á kún. Ẹni méjì ó sàn ju ẹnìkan lọ. Nínú ìwé Lúùkù orí 10 ẹsẹ̀ 1, àti pé Jésù rán àwọn èèyàn jáde láti lọ wàásù, ó rán wọn jáde ní méjì méjì. Àtúnkìyèsí nǹkan kan mìíràn ìwé ní wàásù o. Ńgbà dórí 5, a rí pé ajẹ́jẹ́ mọ́ san ṣe ní ba yí ara rẹ̀ jẹ́ o. Ajẹ́jẹ́ mọ́ san ba ayé ara rẹ̀ jẹ́. Ìwé oníwàásù orí 5 ẹsẹ̀ 4 and 5, nígbà tí ìwọ bá jẹ́ ẹ̀jẹ́ fún Ọlọ́run, má ṣe dúró pẹ́ láti san, nítorí kò nínú dídùn sí aṣiwèrè sẹ́yìn tí ìwọ jẹ́jẹ́. Ìbá jẹ́ ẹ̀jẹ́ ìgbéyàwó lọ jẹ́, tọlọ́mọ tọ́jú ìyàwó, yá máa tọ́jú ẹ̀ dáadáa o, yá máa tọ́jú ẹ̀ dáadáa. Ẹ̀jẹ̀ tọ́ ọ bá jẹ́, yálà fọlọ́n tàbí fún òyàn, tọ́ ọ bá ṣèlérí kan kọ́ yá mú ṣẹ́ o. Tó tọ́ ọ bá mú ìlérí ẹ̀ṣẹ̀, tọ́ ọ san ẹ̀jẹ̀ rẹ̀, ajẹ́jẹ́ ń sọ́ọ̀sì máa gbọ́ o, ọ sì jẹ́jẹ́ lóòótọ́. Ó wá tàkó láti mú ẹ̀jẹ̀ ṣe ọ̀sán mọ́. Àwa ní pé ìwọ ọmọ pé yóò bí ó ṣe rí nu. Ọ̀nba yá ara rẹ̀ jáde o. Ẹsẹ̀ 4, nígbà tí wọ́n bá jẹ́jẹ́ fún Ọlọ́run, má ṣe dúpẹ́ láti san, nítorí kò ní inú dídùn sí aṣièrè. Ẹni tó bá jẹ́jẹ́ tí ọ̀sán, Ọlọ́run ní aṣièrè ni o. Ẹsẹ̀ 5, ọ̀sán kí ìwọ kí ó má jẹ́jẹ́ ju kí ìwọ kí ó jẹ́ ẹ̀jẹ̀ kí ó má sàn án. Má ṣe jẹ́ kí ẹnu rẹ kí ó mú ara rẹ ṣẹ̀, kí ìwọ kí ó má ṣe wí níwájú ìránṣẹ́ Ọlọ́run pé èsì ni ó ṣe. Nítorí kí ni Ọlọ́run yóò ṣe bínú sí ohùn rẹ̀, á sì bà iṣẹ́ ọwọ́ rẹ̀ jẹ́. Tó o bá jẹ́jẹ́ tó o bá san, àtúndìkà pé Ọlọ́run lè bínú sóhun rẹ̀ kó dẹ̀ bà iṣẹ́ ọwọ́ rẹ̀ jẹ́. Ẹlòmíì Ọlọ́run ni ó máa ṣe, yóò rò pé sùn ní ṣeun. Ogun Ọlọ́run ló ṣòro ṣẹ́, ó ṣòro ṣẹ́ jogún èṣù lọ́wọ́. Wọ́n sọ fún ọ lánàá pé àjẹmújẹ ọwọ́ ń lo kẹ̀mìíràn wo àṣìṣe ńlá tọ́lọ́n bá gbógun ti yàn fúnra Ọlọ́run ló da omi ayé Jónà rú. Ọ̀rọ̀ ń ṣẹ́kọ̀jẹ́, ó sì rí owó láti fi wọkọ̀ lọ sí Tásísì, yàtọ̀ kọ́ lọ sí Nífè tọ́lọ́run rán. Ọlọ́run lọ pàdé ẹ̀ lórí omi. Tọ́lọ́n bá rẹ́bu ẹ̀, wọ́n ń máa wo ibi tí tọ́lọ́n bá ń rẹ́bu ẹ̀, tọ́ bá ń bọ ọjà, tọ́ bá ń dojú ìjà kọ, tọ́ bá gbógun tì ọ́, wọ́n wẹ̀ tí ó gbàdúrà fún ọ. Wọ́n máa wo wòlíì tọ́ lọ bá, arú ànáìtì tí ó tù ọ́ lẹ̀, wọ́n máa wò, wọ́n máa wo orí òkè tọ́ lọ. Wo tí a bá bọ́ sọ́wọ́ Ọlọ́run kọ́ gbọ́ràn kó ṣe yẹ sà ni, láì rí bẹ́ẹ̀ yọ pẹ̀lú ìyà, ó lè kúnú sẹ́, ó lè kúnú ìyà, ó lè jìyà kú, kọ́ má rà láàánú tí yóò fàyè lẹ̀ tọ́lọ́ má bá yàn jà. Ọlọ́mọ lè pa ọ̀dà. Àkíyèsí pé òpin nǹkan wá sàn ju ìbẹ̀rẹ̀ rẹ̀ lọ. Ní orí keje láti rí yẹn o, òpin nǹkan ó sàn ju ìbẹ̀rẹ̀ rẹ̀ lọ. Wo Ẹsẹ̀ 1 àti 8. Orúkọ rere dára ju òróró ìkunra àti ọjọ́ ikú ju ọjọ́ ìbí ènìyàn lọ. Òpin nǹkan sàn ju ìpilẹ̀ṣẹ̀ rẹ̀ lọ, àti onísùúrù ọkàn ju ọlọ́kàn ìgbéraga. Òpin nǹkan máa lépa bó ṣe parí ẹ̀. Ṣé ẹ ti gbọ́? Kọ́ ọ máa lépa bó ṣe parí eré ìje rẹ, torí òpin sàn ju ìbẹ̀rẹ̀ lọ. Àìmọye ló bẹ̀rẹ̀ dáadáa tí ò parí ẹ̀ dáadáa. Ìwọ lépa bó ṣe parí ẹ̀ dáadáa. Ẹ wo Sólómọ́nì gan, ó bẹ̀rẹ̀ dáadáa. Ṣé bójú àlá lọ́lọ́run ti lọ farahàn? Tọ́lọ́ ní kó béèrè nǹkan tó bá fẹ́, tó fi béèrè ọgbọ́n lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ní gbogbo tó tún béèrè wọ́n tún fún ọ. Màá fún ọ ní ìmọ̀, màá fún ọ lọ́gbọ́n, wọ́n tún wá fún ọ lọ́rọ̀, wọ́n tún fún ọ lẹ́mìí gígùn, wọ́n tún fún ọ ní ìsinmi, wọ́n tún fún ọ lálàáfíà, wọ́n tún fún ọ ní ìṣẹ́gun, wọ́n tún fún ọ lókìkí, wọ́n tún fún ọ ní ògo. Kò sí tí wọ́n fi ní tẹ́ Ọlọ́run. Gbogbo ẹ̀ pátá lọ́lọ́run fún un. Ẹ wá gbọ́ o, nígbà tí ó parí ìrìn àjò ayé ẹ̀, kò parí ẹ̀ dáadáa. Wo bá a ṣe kú ò láyé, ó ṣe pàtàkì ju bá a ṣe dáyé lọ. Ọjọ́ kú ó ṣe pàtàkì ju ọjọ́ ìbí ènìyàn lọ. Wèrè tí rìn títì wọ́n kíyà wọn kú ewu ọmọ. Ọba mi dáadáa, bó ṣe kú ò láyé tògótògó ni ọmọ lépa. Bó ṣe jẹ́ ẹni ìtẹ́wọ́gbà nígbẹ̀yìn ayé rẹ nígbà ayé bá tán, ntí tán léegun ọdún ọmọ alágbàǹbọ̀ arákàrà fi jẹ̀kọ́ àbáyé kọ́, àbáyé kọ́. Ìwọ náà ṣírò rẹ̀ iye tó ti lò ń bẹ̀. Ó ní kọ́ wa láti máa ka iye ọjọ́ wa ká lè fi ọkàn wa sí ipa ọgbọ́n. Ẹ̀yin ará, àtúnkíyèsí nǹkan mi pé ibi ń bẹ lábẹ́ oòrùn o. Ara lè máa ní olódodo kẹlẹ́sì ó sì máa yọ̀nú ọ̀pọ̀. Àríyẹn nínú orí 10 ẹsẹ̀ 5 to 7. Kò ní sáyè láti ka gbogbo rẹ̀ tán torí àkókò wa. Ibi ń bẹ lábẹ́ oòrùn, ara ní olódodo, ẹlẹ́ṣẹ̀ ń yọ̀nú ọ̀pọ̀. Kò yí ọ. Àtúrí ẹ̀kọ́ yẹn kọ́ pé ìgbà mìíràn ẹlẹ́ṣẹ̀ lè máa yọ̀ kí olódodo máa jìyà nínú ayé. Gbogbo ọ̀dọ́ gba tán o. Àtúnwá kíyèsí pé àìtètè máa ṣèdájọ́ Ọlọ́run ló máa mú kí ẹlẹ́ṣẹ̀ máa yí gbèsè nínú ẹ̀ṣẹ̀. Orí 8, torí pé Ọlọ́run ti ṣèdájọ́ ní ẹsẹ̀ 11. Nítorí tí a kò mú ìdájọ́ ṣẹ kankan sí iṣẹ́ búburú, nítorí náà àyà àwọn ọmọ ènìyàn múra pàápàá láti hùwà ibi, torí pé Ọlọ́run ò ṣèdájọ́ kíákíá lọ́fà tí àwọn ènìyàn tí wọ́n fi ń tẹ̀síwájú nínú ibi tí wọ́n ń ṣe ibi tí wọ́n ò wẹ̀yìn. Wá gbọ́ o, Ọlọ́run ó mú gbogbo wá sí ìdájọ́ lọ́jọ́ kan. Sórí tọ́lọ́run bá ń ní sùúrù tí ní sùúrù tí ní sùúrù, ọjọ́ tí sùúrù Ọlọ́run bá pin lènìyàn gbàgbó. Torí Ọlọ́run ó máa ń pẹ́ kó tó bínú o, ṣùgbọ́n ìbínú rẹ̀ ó lé o. Bọ́yá o rò pé ò mú jẹ, ò mú jẹ, ò mú jẹ o, ó ń ṣírò ṣẹ́ ẹ̀, òṣùwọ̀n rí òtí ìkànnì o. Àìtètè máa ṣèdájọ́ Ọlọ́run ló mú kí ẹlẹ́ṣẹ̀ máa yígbè nínú ẹ̀ṣẹ̀. Òmíràn tá a tún ní kà ní pé aya rẹ tàbí ọkọ rẹ ó nípìn rẹ láyé, àwọn nǹkan yòókù ogún ni. Nínú òwe Oníwàásù orí 9, wọ́n wọ ẹsẹ̀ 9, máa fi ayọ̀ bá aya rẹ gbé tí ìwọ fẹ́ ní gbogbo ọjọ́ ayé asán rẹ, tí ó fi fún ọ lábẹ́ oòrùn ní gbogbo ọjọ́ asán rẹ, nítorí èyí ní ìpín tirẹ̀ ní ayé yìí àti náà làálàá tí wọ́n ṣe lábẹ́ oòrùn. Ọgbọ́, aya rẹ nìkan ò lè sí mógún. Ó yí ọ báyìí. Ìdí yẹn tó fi jẹ́ pé ká máa súpó kò bá ìlànà Ọlọ́run mu, kò bá ìwé mímọ́ mu, pàápàá jùlọ májẹ̀mú tuntun lábẹ́ ìlànà Kristi kò bá mu. Ìyàwó rẹ ogún tiẹ̀ ni, ò lè sí mọ́ ogún, ìwọ nìkan ló ní láyé ọkọ rẹ. Torí náà mo fẹ́ rọ, ẹ ń bá níyàwó kó tọ́jú aya ẹ̀, ẹ ń bá lọ́kọ kó tọ́jú ọkọ ẹ̀, torí pé nǹkan oró kan tó ní láyé nu tí ẹlòmíì ò lè bọ́ pín. Bákan náà a rí i pé kò wá sí alágbára lọ́jọ́ ọkú o. Eléyìí wà nínú orí 8 ẹsẹ̀ 8. Kò sí ènìyàn kan tí ó lágbára lórí ẹ̀mí láti dá ẹ̀mí dúró. Ọjọ́ ọkú bá dé, jẹ́ngbẹ́ tí èlé amúnimọ̀dá ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí gbára ayé rè sálú ọ̀run, ọdẹ apadúdú papupa awọ̀lú jìgì amú gbogbo lé sọrí kọ́ tí ò ní wí fún ọ tẹ́lẹ̀. Ọjọ́ bá dé, ọ̀ lágbára o. Gbọ́, ikú pa mi ló ń gẹ́ o, ikú pa mi ló ń gẹ́, bí mi ló ń gẹ́ ti lóògùn tó, ikú pa mi ló ń gẹ́. Sẹ́rí mo wọ Ọlọ́run títí, kábíyèsí rẹ̀ Olódùmarè. Sẹ́rí ọ̀rọ̀ kú yìí, ó fi ju ẹ̀dá lọ́pọ̀. Ọmọ bí ó kù sí, Ọmọ orúkú tí ó pọ̀, ọmọ àkókò tí ó dé, dandan sì ni kó wá. Àbí Jésù bá tètè dé lókù, dandan ni kó wá. Wá gbọ́ o, lọ́jọ́ tó bá dé, ọ̀wà alágbára pàà pàà ọgbàbó òde múra ọ̀lágbára pàápàá lọ́jọ́ kò sálágbára kan lọ́jọ́ kú. Samuel kìíní orí 14 ẹsẹ̀ 14. Samuel kejì orí 14 ẹsẹ̀ 14, ó ní àwo sáàkú, á sì dàbí omi tí a dà sílẹ̀ tí a kò lè ṣàjọ. A ó sáàkú, a ó dàbí omi tí a dà sílẹ̀ tí a kò lè ṣàjọ. Òmíràn, ohun tá a bá ṣe la ó gbà o, ẹ̀san ń bọ̀ lórí iṣẹ́ olúkúlùkù láyé o. Ohun tá a bá ṣe, ìwé Oníwàásù orí 10 ẹsẹ̀ 8 sí ẹsẹ̀ 9, ẹni tó wa ihò ni yóò bọ́ sínú rẹ̀, àtẹni tó sì ń já ọgbà tútù, ejò yóò sì bù sán. Ẹnìkan tí ó ń yí òkúta yóò sì ti pa rẹ̀ ní ìpalára, àti ẹni tí ó sì ń la igi ni yóò sì wú ní ewu. Ọgbọ́n báyìí, ntọ́ ọba ṣe lọ́gbà, bọ́ ọba yígi ìwọ ni yóò yí lù, bọ́ ọgbẹ́ kòtò ìwọ ló jìn inú rẹ̀. Bíbélì sọ fún wa pé a kò lè gan Ọlọ́run. Galatia orí 6 ẹsẹ̀ 7, ohunkóhun tí ènìyàn bá fúrúgbìn, òun náà ni ó sì ká. Ọgbọ́n, ẹ̀san ń bẹ lórí iṣẹ́ olúkúlùkù ènìyàn láyé. Bá ọba máa tẹ̀yàn bàjẹ́, tẹ̀síwájú, kò sí wàhálà. Ó rí i pé tiẹ̀ náà bàjẹ́ kanlẹ̀, àti tọmọtọmọ ní tiẹ̀ náà bàjẹ́ kanlẹ̀. Ẹ máa wo àwọn àjẹ́ pé ọmọ wọn ìráyé gbé. Ẹ kíyèsí pé kò sẹ́ni ẹni ibi kan tí kú re. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ̀san ń bẹ. Ohun tó bá ṣe láyé, ẹ̀san ń bọ̀ wá lórí iṣẹ́ olúkúlùkù. Mátí orí 26 ẹsẹ̀ 52, Jésù sọ pé ẹnikẹ́ni tó bá fi idà pani, nípasẹ̀ idà lónà ṣubú. Ìfihàn orí 13 ẹsẹ̀ 10, ó ní ẹnikẹ́ni tó bá fẹ́ ká lọ sí ìgbèkùn, ìgbèkùn ní ó lọ. Jẹ́ ká ka Róòmù orí 2 ẹsẹ̀ 6, ẹni tí yóò san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀, yóò san fún ọ gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀. Ìwé Ìfihàn orí 22 ẹsẹ̀ 12, ó ní èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ yìí ó ti rí. Ohun tó o bá ṣe lọ́gbà o. Ó ṣe rere, ó rí rere; ó ṣe bí, ó rí bí. Ọgbọ́n báyìí. Then òmíràn ni pé ohunkóhun tó o bá fẹ́ ṣe láyé, tètè ṣe o, pẹ̀lú gbogbo ọkàn rẹ, pẹ̀lú gbogbo agbára rẹ, torí kò sí ìrántí kan lẹ́yìn ikú. Gbogbo ohun tó o bá ṣe láyé, tètè ṣe báyìí. Sọ ti wá ọgbà Jésù, sọ gbà Jésù, ọ̀dáhùn, sọ gbà Jésù, gbà báyìí, gbà báyìí, má jẹ́ ọ̀dọ́ la o. Ọ̀fẹ́ ronú pé àdẹ̀ ṣe nǹkan tó bá fẹ́ ṣe, tètè ṣe. Ń bọ̀ jẹ́ pé nǹkan tara gan òmójútó òmójútó ń ṣe kíákíá kíákíá kíá. Onígbàrà làbúra, ìgbàrà làbúra, ìgbàrà làbúra. Ọ̀ngbàjàmù lọ́dọọdún, ọ̀sáfẹ́ wọ skul, ìgbàrà làbúra. Ọ̀nwáyàwó, ìgbàrà làbúra. Ọ̀fẹ́ bímọ, gbogbo nǹkan tayé ló múra sí kókókó, ò múra sí tọ̀run. Ohun tó máa ṣe láyé, tètè ṣe o pẹ̀lú gbogbo agbára, torí kò sí ìrántí kan lẹ́yìn ikú. Ìwé Oníwàásù orí 9 ẹsẹ̀ 10, ó ní nǹkan tí ọwọ́ rẹ bá bà ní ṣíṣe, fi gbogbo agbára rẹ ṣe, torí kò sí ète tàbí èrò tàbí ọgbọ́n nínú sàòkú níbi tí ìwọ ń rè. Hébérù orí 9 ẹsẹ̀ 27, ó ní àtìfilélẹ̀ fún gbogbo èèyàn láti kú lẹ́ẹ̀kan so, lẹ́yìn èyí ìdájọ́. Àwa kíyèsí ní ìparí rẹ̀ ní orí 12 yẹn, ìwé Oníwàásù, pé àkókò rẹ̀ láti rántí ẹlẹ́dàá rẹ ní ìgbà èwe rẹ, ní àkókò tí ọjọ́ ọbí tí ò tí ì dé, àkókò rẹ̀ láti rántí ẹlẹ́dàá rẹ nígbà èwe rẹ. Now, ní ìparí ohun gbogbo, ó wá ní òpin gbogbo ọ̀rọ̀ náà tí a gbọ́ ni pé bẹ̀rù Ọlọ́run kí o sì pa òfin rẹ̀ mọ́, torí èyí ni iṣẹ́ gbogbo ènìyàn. Ó ní nítorí pé Olúwa yóò mú gbogbo olúkúlùkù iṣẹ́ wá sínú ìdájọ́, àti olúkúlùkù ohun ìkọ̀kọ̀, ìbá ṣe rere, ìbá ṣe búburú. Kí wàá lòpin ọ̀rọ̀ náà? Òpin ọ̀rọ̀ náà rẹ o. One, gba Jésù kí gbogbo rẹ̀ ò tó tán o. Ṣé ẹ ti gbọ́? Gba Jésù kí gbogbo rẹ̀ kò tó tán. Òpin ọ̀rọ̀ náà rẹ o. Ìkejì, ronúpìwàdà, kó ẹ̀ṣẹ̀ lẹ̀ kó tó pẹ́ jù.
Ìwé Òwe orí 28, ó ní ẹni tó bá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀, ní ẹsẹ̀ 13, ẹni bá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere, ṣùgbọ́n ẹni tí ó bá jẹ́wọ́ tó bá sì kọ̀ sílẹ̀ yóò rí àánú gbà. Ìṣe Àwọn Àpọ́stélì orí 3 ẹsẹ̀ 19, nítorí náà ẹ ronúpìwàdà kí ẹ sì tún yí padà, kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́, kí àkókò ìtura bá a lè tíwájú Olúwa wá. Ìkejì inú àkọ́kọ́ mu ní ọgbà Jésù kí gbogbo rẹ̀ tó tán. Ìkejì, ronúpìwàdà, kó ẹ̀ṣẹ̀ rẹ lẹ̀ kó tó pẹ́ jù o. Ìkẹta, ṣàtúnṣe àwọn ọ̀nà rẹ gbogbo kó o tó kú o. Òpin gbogbo ọ̀rọ̀ náà tá a ti gbọ́ nìyẹn o. Ṣàtúnṣe gbogbo ọ̀nà rẹ pátákó tó kú. Dá owó olówó padà, dá ìyàwó ìyàwó padà, rìlíìsì ọkọ ọlọ́kọ, ìwé oníwèé tó wà nílé ẹ fi ó de ọgbọ́, ẹrù olè ti bẹ́ńlé ẹ kó ta. Báwọn ènìyàn tẹ́ ń bá jà tó ń bá jà, báwọn làjà, má pẹ́ nìkan lọ́tà rẹ mọ́. Ọgbọ́, wà láàfíà pẹ̀lú gbogbo ènìyàn. Jẹ́ kọ́lọ́run wò kọ̀kọ̀ rẹ, kọ́mọ́ rí nǹkan kan gbangba, kò sí nǹkan kan, o ti dúró kanpé, o ti múra lẹ́nu o. Ṣàtúnṣe àwọn ọ̀nà rẹ gbogbo kó o tó kú. Ìkẹrin, bẹ̀rẹ̀ gbé ayé mímọ́ lónìí. Ìgbé ayé mímọ́ bẹ̀rẹ̀ rẹ̀ lónìí. Mímọ́ nínú, mímọ́ lóde, kò sí kọ́bẹ́, kò sí májì àgbọ́, kò sí kọ̀sẹ̀, kì í ṣe pa kí ayé rí ẹ kán lè kọsẹ̀ lára rẹ. Bẹ̀rẹ̀ gbé ayé mímọ́ lónìí. Ta ni ó gorí òkè Olúwa lọ? Ta ni ó ṣe àtìpó ní ibi mímọ́ rẹ? Àwọn ọlọ́wọ́ mímọ́ tẹ́nìkan ọ̀tọ́wọ́ wọn bàjẹ́ àti aláyà funfun. Ọgbọ́n, bẹ̀rẹ̀ ìgbé ayé mímọ́ lónìí. Ìkarùn-ún tó parí ẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí wúlò fọlọ́hun. Má jókòó lẹ̀, má jókòó lásán o, má ṣe floor member kú o. Ó gbọ́dọ̀ dídé lápá àgbàgbọ́ kó darapọ̀ mọ́ àwọn kan nínú ìjọ tí ń wúlò fọlọ́hun. Bọ́ọ̀ bá ṣàkọrin, ṣàkọrin báyìí. Tọ́ bá sòṣìṣẹ́, lòṣìṣẹ́ báyìí. Ntọ́ bá ṣe fọlọ́ ṣe báyìí. Tọ́ bá fẹ́ jèrè ọkàn wo, tọ́ bá fẹ́ ṣèrànlọ́wọ́ fẹ́nikẹ́ni, tọ́ bá fẹ́ ṣàánú ẹnikẹ́ni, àkókò rẹ o. Tọ́ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí wúlò fọlọ́. Nítorí kíni? Ẹsẹ̀ 14, nítorí pé Ọlọ́run yóò mú olúkúlùkù iṣẹ́ wá sínú ìdájọ́ àti olúkúlùkù ìkọ̀kọ̀, ìbá ṣe rere, ìbá ṣe búburú. Torí ọjọ́ ìdájọ́ lé. Ìwé Ìfihàn orí 20, tó bá fẹ́ mọ̀ bọ́jọ́ ìdájọ́ ó sì rí. Ìwé Ìfihàn orí 20, mo kà á láti ẹsẹ̀ 11. Mo sì rí ìtẹ́ funfun ńlá kan àti ẹni tí ó jókòó lórí rẹ̀, níwájú ẹni tí ayé àti ọ̀run fò lọ, a kò sì rí àyè fún wọn mọ́. Mo sì rí àwọn òkú àti èwe àti àgbà, wọn dúró níwájú ìtẹ́. A sì ṣí àwọn ìwé sílẹ̀, a sì ṣí àwọn ìwé mìíràn kan sílẹ̀ tí ṣe ìwé ìyè. A sì ṣe ìdájọ́ fún àwọn òkú láti inú ohun tí a kọ sínú àwọn ìwé náà gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. Òkun sì jó àwọn òkú tí ń bẹ nínú rẹ̀ lọ́wọ́, àti ikú àti ipò òkú sì jó òkú tí ó wà nínú wọn lọ́wọ́. A sì ṣe ìdájọ́ wọn olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. Àti ikú àti ipò òkú ni a sọ sínú adágún náà. Èyí ni ní ikú kejì. Bí a bá sì rí ẹnikẹ́ni tí a kò kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè, bó ṣe gbọ́rọ̀ Ọlọ́run tó, bá a bá sì rí ẹnikẹ́ni tí orúkọ rẹ̀ ọ̀wọ́ náà ìwé ìyè, a sọ sínú adágún iná. Òpin gbogbo ọ̀rọ̀ náà nìyẹn o. Ọlọ́run yóò mú wá sí ìdájọ́. Ọjọ́ kan bọ̀, ó dùn níwájú ìtì Ọlọ́run láti gba ìdájọ́.